Òṣèré Nollywood Yorùbá Ọmọ́wùnmí Ajíbóyè ti ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ akẹgbẹ́ rẹ̀ Dayọ̀ Amusa, ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ bímọ tuntun. Fídíò kan tí ó pín lórí ojú òpó Instagram rẹ̀, Wùnmí Ajíbóyè nígbà tí ó ṣe àbẹ̀wò sí Dayọ̀ Amusa ní ilé. Fídíò náà ya àwọn àkókò ayọ̀ láàárín àwọn òṣèré méjì náà. Ìtẹ́ TV ti ròyìn ṣáájú wípé Dayọ̀ Amusa kí ọmọ àkọ́kọ́ rẹ̀ káàbọ̀ sí ìlú Amẹ́ríkà. Ní ọdún tó kọjá, Dayọ̀ Amusa ti fi ègún ńlá lé àwọn tí wọ́n fi ṣe yẹ̀yẹ́ pé ó yan àgàn. Ògbóǹtarìgì òṣèré fíìmù náà ti bá àwọn ọmọ Nàìjíríà ní wàhálà nítorí àtìlẹ́yìn rẹ̀ fún olùdíje ààrẹ ẹgbẹ́ APC lọ́dún 2024, Bọ́lá Ahmed Tinubu àti bí ó ṣe fi ìbò jẹ́lẹ́gbẹ́ kan èyí tí ọ̀pọ̀ ènìyàn gbàgbọ́ pé Ìyábọ̀ Òjó ní nítorí kò ṣe ìpolongo fún un. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ. Ẹ má gbàgbé láti fídíò yìí ní ìkáwọ́, èyí tí a mọ̀ sí thumbs up like lórí Ìtẹ́ TV. Kẹ́ lọ comment section láti lọ sọ àwọn ẹ̀dùn ọkàn yín nípa fídíò yìí. Kẹ́ sì má gbàgbé láti share àwọn fídíò wa sí àwọn olólùfẹ́ yín tí ẹ bá ti ń gbádùn àwọn eré ìtàn ìdárayá tí a mú wá fún yín lọ́lọ́kan-ò-jọ̀kan.